Gbogbo nǹkan tẹ́ ń sọ yìí ó dùn gbọ́, ṣùgbọ́n kí wá ló dé tó jẹ́ pé ìgbà míì wà tó jẹ́ pé a retí iṣẹ́ ìyanu, retí retí ẹ̀, tó jẹ́ pé Ọlọ́run ò ní í ṣe?
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ fi fún wa. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín. A dúpẹ́ nítorí pé ẹ gbà wá là, ẹ rà wá padà nípa ẹ̀jẹ̀ Jésù. Olúwa, gbàdúrà yìí pé bá a ṣe ń lọ náà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ohun tí a ó gbọ́ tí ó jẹ́ kí ìgbàgbọ́ wa ó rinlẹ̀ sí, tí ó jẹ́ ká dàgbà sókè sí nínú ìgbàgbọ́ nínú yín, Olúwa, ẹ fi yé wa ní wákàtí ọ̀wọ̀ yìí. Ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó tan ìmọ́lẹ̀ sí ohunkóhun tó bá fẹ́ ṣókùnkùn nínú ayé wa. Olúwa, ẹ fún wa ní agbára níbi tí gbogbo ibi tó bá jẹ́ wípé a ti fẹ́ rẹ̀wẹ̀sì. Olúwa, gbàdúrà pé kí ọ̀rọ̀ yín kí ó rinlẹ̀, kí ó gbilẹ̀ nínú ayé wa, kó sì fún wa ní okun láti ṣe ìfẹ́ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ní báyìí a ti wà nínú ìwé ìṣe àwọn àpọ́stélì orí 14, yẹn ní orí 14. Nínú ẹ̀kọ́ yìí, nǹkan tí mo fẹ́ ṣàlàyé òun ni láti inú ẹsẹ̀ ìkíní, yẹn ni ìṣe àwọn àpọ́stélì orí 13, orí 14 láti wà báyìí, orí 14, orí 14, láti màá ṣàlàyé ẹsẹ̀ kìíní títí dé ìkarùn-ún, nítorí àwọn kókó bíi mélòó kan wà nínú àwọn ẹsẹ̀ bíi márùn-ún yẹn tó yẹ pé mo fẹ́ kí a ṣe àgbéyẹ̀wò wọn. Nítorí náà ẹ jẹ́ á ka ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ ìkejì náà. Ẹ jẹ́ á kọ́kọ́ ka ẹsẹ̀ kìíní sí ìkejì. Ó ní ó sì ṣe ní Ikonioni, wọ́n jùmọ̀ wọ inú sínágọ́gù àwọn Júù lọ, wọ́n sì sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn Júù àti àwọn Hélénì gbàgbọ́, ṣùgbọ́n àwọn aláìgbàgbọ́ Júù rú ọkàn àwọn kèfèrí sókè, wọ́n sì rọ̀ wọ́n sí àwọn arákùnrin náà. Ìyẹn ni pé àwọn ìgbà tí àwọn àpọ́stélì, àwọn Paul àti Barnaba ni wọ́n ń sọ nípasẹ̀ wọn yìí, torí ibi tá ti ń ṣe àgbéyẹ̀wò rẹ̀, ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ìrìn àjò kínní Paul nínú iṣẹ́ ìránṣẹ́. Nínú ìrìn àjò kínní yẹn, òun àti Barnaba ni wọ́n rán jáde láti Antioch, ni wọ́n rán jáde fún iṣẹ́ yẹn. Wọ́n wá ń sọ pé lẹ́yìn ìgbà tí wọ́n wàásù báyìí, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Òun ni wípé àwọn Júù tó jẹ́ wípé wọ́n ń jowú wọn, wọ́n gbé inúnibíni dìde sí wọn. Kí ló fà á táwọn Júù fi ń jowú wọn nígbà yẹn? Òun ni wípé sẹ́yìn pé gbogbo ìgbà tá à ń sọ yìí, ìgbàgbọ́ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìgbà kan wà tó jẹ́ wípé ìgbà tí ìgbàgbọ́ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀, tó jẹ́ wípé àwọn èèyàn máa ń rí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí ẹ̀yà ẹ̀sìn àwọn Júù. Ní ìdí ẹ̀ ni pé gbogbo àwọn tó jẹ́ pé Ọlọ́run lò láti ṣe àgbékalẹ̀ rẹ̀, Júù ní gbogbo wọn, nítorí pé orílẹ̀-èdè wọn, ibi tí wọ́n wà lágbàáyé ló ti bẹ̀rẹ̀. Ìdí ẹ̀ ni pé ẹ rí i pé Jésù Olúwa gan, kí ni wọ́n máa ń pè? Wọ́n pè ní Jésù ti Násárẹ́tì, nítorí pé Násárẹ́tì yẹn ìlú àwọn Júù ni, ọ̀kan nínú àwọn Júù ní Jùdíà ó ní Násárẹ́tì yẹn wà. Gbogbo àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà láàrin agbègbè yẹn náà ni ọ̀pọ̀lọpọ̀ wọn ti wá. Nítorí náà wọ́n ní ẹ̀sìn àti àṣà tó jẹ́ wípé ó ti wà nílẹ̀ tẹ́lẹ̀, tó jẹ́ pé wọ́n ń pè ní ẹ̀sìn àwọn Júù. Títí dòní làwọn kan ń sin ẹ̀sìn yẹn, àwọn ń pè ní Judaism nínú èdè Gẹ̀ẹ́sì. Nítorí náà nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀, wọ́n ń rí gẹ́gẹ́ bí ẹ̀yà ẹ̀sìn àwọn Júù ni. Eléyìí ló fà tó jẹ́ pé àwọn tó yẹ pé wọ́n ń tẹ̀lé ẹ̀kọ́ àwọn amòfin àti olùkọ́ òfin àti àwọn Farisí àti àwọn Sadusí, àwọn gbajúmọ̀ olùkọ́ ẹ̀sìn nígbà yẹn, àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn ẹ̀kọ́ yẹn, wọ́n ń jowú àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Kristi. Wọ́n sì ń wò wípé ẹ̀kọ́ òdì ni àwọn ìwọ̀n yìí ń kọ́, nítorí pé gẹ́gẹ́ bí tiwọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ̀, wọn ò rí Jésù gẹ́gẹ́ bí olùgbàlà, wọn ò sì gbàgbọ́ wípé bóyá ó jíǹde kúrò nínú òkú. Nítorí náà níwọ̀n ìgbà tó yẹ pé àwọn àpọ́stélì wọ́n ń lo ìwé mímọ́, ìyẹn ni ìwé tá a mọ̀ sí májẹ̀mú láéláé lónìí, ìyẹn ń pè ní ìwé mímọ́ nígbà yẹn. Wọ́n ń lo ìwé mímọ́ láti ṣàlàyé wípé Jésù Kristi yìí o, wípé ó jíǹde kúrò nínú òkú. Kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ òun náà ni wípé wọ́n á máa jowú wọn nípa bẹ́ẹ̀, ó sì jẹ́ kí inúnibíni kó dìde sí wọn. Nítorí náà ẹsẹ̀ kìíní àti kejì yẹn, nǹkan tó ń lọ ń bẹ̀ nìyẹn. Mo fẹ́ sọ wípé à ń rí àtakò nínú ìwàásù ìhìnrere tó yè kooro ni ìwàásù ìhìnrere tó yè kooro kì í ṣe ohun àjèjì, nítorí pé ohun tó yẹ ká retí ni. Ìgbà míì wà tó jẹ́ wípé tí ìránṣẹ́ Ọlọ́run Tí a bá ń rí àwọn àtakò, ìṣòro, inúnibíni, ìdojúkọ, ìlàkọjá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a bá ń rí gbogbo àwọn nǹkan yẹn nínú iṣẹ́ ìránṣẹ́, nǹkan tí mo fẹ́ fi yé wa ni wípé kò ń ṣe nǹkan àjèjì rárá, kò ń ṣe nǹkan tó yẹ ká wò wípé bóyá báwo ni tèmi ṣe wá rí báyìí. Torí pé ìgbà míì wà tó yẹ pé ìránṣẹ́ Ọlọ́run mi, nǹkan tí wọ́n máa ń wò ni pé àwọn tó yẹ pé wọ́n dàbí pé nǹkan ń lọ déédéé fún, bóyá àwọn ìránṣẹ́ Ọlọ́run míì tó jẹ́ pé ó tiẹ̀ dàbí apá àwọn ò kojú ìṣòro tí àwa ń kojú ni. Ẹ má jẹ́ àrò bẹ́ẹ̀, nítorí pé tá a bá ń rí àwọn nǹkan wọ̀nyí, ẹ má jẹ́ ká rò pé bóyá torí pé a ti kúrò nínú ìfẹ́ Ọlọ́run tàbí torí pé Ọlọ́run ò gbàdúrà wa ni rárá. Àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ ìpìlẹ̀ ìgbàgbọ́ tí wọ́n jẹ́ àwọn àpòstélì, ǹjẹ́ a rí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn báyìí? Àwọn náà kojú àwọn nǹkan yẹn, àwọn náà kojú àwọn nǹkan yẹn. Ẹ jẹ́ á wo ìwé Matthew, ẹ jẹ́ á fọwọ́ síbẹ̀ yẹn, ká lọ sí ìwé Matthew orí 10, ká wo nǹkan tí Jésù Kristi sọ nípa nǹkan tí à ń sọ lọ́wọ́ yìí. Matthew orí 10, Matthew orí 10, ẹsẹ̀ 16 yẹn ní ẹsẹ̀ 16. Ó ní, wò ó, mo rán yín lọ gẹ́gẹ́ bí àgùntàn sáàrin ìkookò. Nítorí náà kí ẹ̀yin kí ó gbọ́n bí ejò, kí ẹ sì ṣe oníwà tútù bí àdàbà. Jésù ló sọ bẹ́ẹ̀ o. Ó lóun rán wa gẹ́gẹ́ bí àgùntàn lọ sáàrin ìkookò. Àwa náà sì mọ̀ yìí pé àgùntàn oúnjẹ tí ìkookò máa ń jẹ ni, nítorí náà yóò bò ni tó bá ti rí. Nítorí náà tá a bá ń rí ìdojúkọ, kò yẹ kó jẹ́ nǹkan tó jẹ́ wípé yóò yà wá lẹ́nu. Ẹ jẹ́ á tún lọ sí ìwé Jòhánù, Jòhánù orí 15 yẹn ní orí 15. Ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 20. Jòhánù orí 15, orí 15 ẹsẹ̀ 20. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 20, kí ló sọ? Ó ní pé ẹ rántí ọ̀rọ̀ tí mo ti sọ fún yín pé ọmọ ọ̀dọ̀ kò tóbi ju Olúwa rẹ̀ lọ. Bí wọ́n bá ṣe inúnibíni sí mi, wọ́n ó ṣe inúnibíni sí yín pẹ̀lú. Bí wọ́n bá pa ọ̀rọ̀ mi mọ́, wọ́n ó sì pa ọ̀rọ̀ tiyín mọ́ pẹ̀lú. Nítorí náà Jésù ń fi ara rẹ̀ ṣàpẹẹrẹ wípé tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n ṣe inúnibíni sí mi, ẹ jẹ́ kí n sọ fún yín wípé wọ́n ṣe inúnibíni sẹ́yìn náà. Nǹkan tí Jésù ń sọ nìyẹn. Nítorí náà ẹ já padà sí ìwé Ìṣe àwọn Àpòsólì tá à ń ṣàlàyé orí 14 báyìí. Ìwé Ìṣe àwọn Àpòsólì orí 14, ẹ já ká wá ka ẹsẹ̀ kẹta ká sì ṣàlàyé ẹsẹ̀ kẹta. Ó ní pé nítorí náà wọ́n gbé ibẹ̀ pẹ́, wọ́n sì ń fi ìgboyà sọ ọ̀rọ̀ nínú Olúwa, ẹni tí ó jẹ́rìí sí ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀, ó sì ń yọ̀ǹda kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu máa ti ọwọ́ wọn ṣẹ. Níbẹ̀ yẹn, nǹkan tí ẹsẹ̀ yẹn ń sọ fún wa ni pé nígbà tí àwọn àpọ́stélì tá à ń sọ yìí, nígbà tí wọ́n wàásù, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Bíbélì sọ pé Ọlọ́run yọ̀ǹda kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kí ó ṣẹlẹ̀ látọwọ́ wọn. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yẹn, pàtàkì iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ẹ jẹ́ á sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀. Ṣé ẹ mọ̀ wípé a lè béèrè lọ́wọ́ ara wa wípé kí ni ìyàtọ̀ láàárín iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu àti iṣẹ́ pidánpidán? Ìkíní, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ìyẹn ni pé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yẹn eléyìí tí Olúwa ń ṣe, àti iṣẹ́ pidánpidán, tàbí láyé àtijọ́ wọ́n á pè wọ́n ní àwọn alálùpàyídà. Alálùpàyídà nínú èdè Gẹ̀ẹ́sì á pè wọ́n ní magician. Ìyẹn ni pé kí ni ìyàtọ̀ láàárín miracles àti magic? Kí ni ìyàtọ̀ láàárín méjèèjì? Ìyàtọ̀ bẹ̀ a ó rí nísìn. Ìyàtọ̀ bẹ̀ ni wípé kí ni a ó kọ́kọ́ bi ara wa léèrè pé kí ni èròǹgbà tí a fi ń ṣe nǹkan yẹn. Tó bá jẹ́ wípé èròǹgbà rẹ̀ ò ní wípé ká lè ya àwọn èèyàn lẹ́nu, káwọn èèyàn lè sọ pé ah, eléyìí tó ga o, báwo ló ṣe ṣe? Ah, ó máa ń pidán gidi gan o. Kí nìyẹn? Pidán pidán nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé èròǹgbà rẹ̀ ó ní láti lè pe àkíyèsí sí ìwàásù ìyìn rere Kristi tòótọ́, ìyẹn gan-an ni iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Nítorí náà a lè sọ wípé bí wọ́n bá ṣe ń ṣe ń ló fi yàtọ̀ sáàrin méjèèjì. Torí ẹgbàá mi wà tẹ́ pé ẹ bèrè lòmí léèrè, á ní pé nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn òun ṣiṣẹ́ ìyanu gidi gan, májíìkì ni. Kí ló fà á tó fi jẹ́ májíìkì? Ẹ rí bí wọ́n ṣe ń ṣe ni nígbà tí wọ́n fẹ́ iṣẹ́ ìyanu, ẹ bí wọ́n ṣe ń ranjú ni, wọ́n á ranjú, wọ́n á ranjú báyìí, kì í ṣe nǹkan, kì í ṣe bí wọ́n ṣe ń ṣe ló fi yàtọ̀ sáàrin wọn.
Nǹkan tó fìyàtọ̀ sáàrin wọn ni wípé kí ni èròǹgbà rẹ̀, kí ni nǹkan tí nǹkan yẹn mú dání, kí ni ibo ló yọrí sí, ibo ló já sí. Tó bá jẹ́ wípé kó lè pàkíyèsí wa sí ìhìnrere Kristi. Nítorí náà a jẹ́ pé nǹkan tó ṣe pàtàkì jù nínú iṣẹ́ yẹn òun ni wípé èèyàn ń wàásù ìhìnrere Kristi. Kò ń ṣe nítorí pé káwọn èèyàn lè yanu kí wọ́n lè sọ pé ah ah, ẹ̀yin tún ní agbára o, ah ah, Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá àmì òróró yẹn lé ẹ̀yin lórí ni o. Tó bá ti rí báyẹn, ó ti di pidánpidán. Oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ níwàásù ló sì wà lónìí tó jẹ́ wípé a lè sọ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ wọn wípé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tòótọ́ tó bá ìfẹ́ Ọlọ́run mu, ṣùgbọ́n tó jẹ́ pé pidánpidán ni wọ́n, nítorí ojú táwọn èèyàn fi ń wò wọ́n lẹ́yìn ìgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀. A sọ wípé ara ọ̀nà tí Ọlọ́run fi máa ń fi agbára fún ìwàásù ọ̀rọ̀ rẹ̀ òun ni iṣẹ́ àmì àti iṣẹ́ agbára. Tá bá wo ìwé Máàkù, ẹ já lọ sí ìwé Máàkù orí 16, ìwé Máàkù orí 16, orí 16, Máàkù 16, a ó rí àpẹẹrẹ níbẹ̀. Máàkù orí 16, ẹ já ka ẹsẹ̀ 20 yẹn ní ẹsẹ̀ 20. Ó ní wọ́n sì jáde lọ, wọ́n sì ń wàásù níbi gbogbo, Olúwa sì ń bá wọn ṣiṣẹ́, ó sì ń fi ìdí ọ̀rọ̀ náà kalẹ̀ nípa àmì tí ń tẹ̀lé. Nítorí náà, kí ni nǹkan tó ṣẹlẹ̀, kí ni nǹkan tó ṣe pàtàkì tá a rí ń bẹ̀ yẹn? Bíbélì sọ wípé Olúwa ó ń fi ìdí ọ̀rọ̀ náà kalẹ̀. Nítorí ìyẹn ló ń sọ fún wa wípé nǹkan tó jẹ Ọlọ́run lógún nínú ṣíṣe iṣẹ́ agbára tàbí iṣẹ́ àmì òun ni kó lè fi ọ̀rọ̀ rẹ̀ yí àwọn ènìyàn. Nítorí náà ní gbogbo ìgbà, nǹkan tọ́lọ́run fẹ́ ká pàkíyèsí sí, nǹkan ibi tí Ọlọ́run fẹ́ kí àkíyèsí wa ó wà, òun ni lórí ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n nígbà míì wà tó jẹ́ pé àkíyèsí wa ó wà lórí nǹkan míì, Ọlọ́run wá fi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu pàkíyèsí wa sí. Fún àpẹẹrẹ nísìn, tẹ́ bá rí èèyàn kan tó ń sọ pé ẹ ṣé rí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí kò fọgbọ́n yọ, ẹlòmíì àti ẹ̀ sọ pé Ọlọ́run ò sí, kò sí nǹkan tó ń jọ́ lọ, àti àwọn tó sọ bẹ́ẹ̀, wọ́n lè má pọ̀ nínú àṣà àti èdè tàwa, ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè, pàápàá jùlọ láàrin àwọn aláwọ̀ funfun, ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tó wà láàrin wọn ni ò tiẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run wà. Ìgbà míì wà tó pé àwọn èèyàn wa máa ń wo àwọn aláwọ̀ funfun gẹ́gẹ́ bíi pé gbogbo nǹkan tán bá ti ṣe tàbí gbogbo àṣà àti ìṣe wọn ló fọgbọ́n yọ. Ọ̀pọ̀lọpọ̀ aláwọ̀ funfun ló wà tó yẹ pé kò ń ṣe pé orí wọn ò fi bẹ́ẹ̀ pé lọ títí, ṣùgbọ́n kò ń ṣe èébú, ṣùgbọ́n tó yẹ pé orí àwọn èèyàn wa gan pé jù wọn lọ dáadáa. Ara ibi tá a fi lè mọ̀ ó ní wípé kéènìyàn ó rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo nǹkan tó wà láyìíká wa yìí, kó wá sọ wípé nǹkan yẹn kàn déédéé wáyé, ó kàn ṣèèṣì wáyé ni. Àbẹ́ẹ̀ rí wípé nǹkan tí ó tẹ́ ẹni tí ò bá láròjinlẹ̀ ló lè sọ bẹ́ẹ̀. Ìgbà míì wà tó jẹ́ pé àtẹ́rà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n ló jẹ́ pé wọn ò, wọ́n jẹ́ pé nǹkan tí mo sọ yẹn nǹkan tán gbàgbọ́ nìyẹn, ṣùgbọ́n wọn ò láròjinlẹ̀ ni. Tí wọ́n bá láròjinlẹ̀ dáadáa, wọ́n á mọ̀ wípé nǹkan ìdédé ṣẹlẹ̀, èèyàn kan ní, ẹnìkan ní ó fà tí nǹkan yẹn ó fi ṣẹlẹ̀. Ó lè má ṣe èèyàn, ṣùgbọ́n ẹnìkan ní ó fà tí nǹkan ó fi ṣẹlẹ̀, tàbí nǹkan kan ní ó fà tí nǹkan ó fi ṣẹlẹ̀. Ṣùgbọ́n kò ń ṣe inú yẹn mò ń lọ ní ìsìn. Nǹkan tí mò ń tó mú mi lọ sínú yẹn ò ní wípé àwọn tí ò bá tiẹ̀ gbàgbọ́ pọ́lọ́run wà, tó jẹ́ pé wọ́n tó jẹ́ pé ó sì dá wọn lójú, tí wọ́n sọ pé àní òsì tó ń jọ́ lọ́run báyìí báyìí ni, tí wọ́n ó lo ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì àti oríṣiríṣi àwọn àmúlùmọ́là tí wọ́n ó mú láti ṣàlàyé nǹkan tí wọ́n ń rí lójúkorojú. Irú ẹni bẹ́ẹ̀, ká sọ ẹ jẹ́ wá wò pé kírú ẹni bẹ́ẹ̀ wà ní ìdùbúlẹ̀ àìsàn, bóyá ìdùbúlẹ̀ àìsàn ní ìsìn, tó sì jẹ́ pé ó nílò kí nǹkan kan ó ṣàṣẹlẹ̀ kó fún un lálàáfíà, kí àìsàn yẹn ó lọ, kí àìsàn yẹn ó pòórá, kó sì lálàáfíà, kó dìde kúrò ní ìdùbúlẹ̀ àìsàn. Kí èèyàn kan wá wá kó wá sọ wípé jẹ́ ń gbàdúrà fún ọ, tó wá gbàdúrà fún, tó sọ wípé ó yá ní ìsìn, gba ìwòsàn ní orúkọ Jésù Kristi, kí àìsàn yẹn sì pòórá. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ẹni yẹn tí ò bá sì gbàgbọ́ náà yóò mọ̀ wípé bí ìgbà pé ìdìbà mú òní ni pé òun ò gbàgbọ́, nítorí pé kò ní ní àríyànjiyàn mọ́. Gbogbo nǹkan tó jẹ́ bí àríyànjiyàn lọ́kàn rẹ̀, gbogbo rẹ̀ ni ó pòórá lẹ́ẹ̀kan ṣoṣo, nítorí wípé ó ti rí ìrírí ìfarahàn agbára Ọlọ́run, ó ti tọ́ ìfarahàn iṣẹ́ ìyanu tó ń ṣẹlẹ̀ lórúkọ Jésù, ó ti tọ́ wò. Nípa bẹ́ẹ̀ kò ní sí àríyànjiyàn kankan lọ́kàn rẹ̀ mọ́. Nítorí náà iṣẹ́ tí iṣẹ́ ìyanu ń ṣe nìyẹn. Iṣẹ́ ìyanu yóò ran ẹni yẹn lọ́wọ́ Láti lè mú gbogbo àwọn àríyànjiyàn tàbí àwọn ìbéèrè òmùgọ̀ tó wà lọ́kàn rẹ̀, yóò mú àwọn nǹkan yẹn kúrò. Á ráàyè sọ wípé à, lóòótọ́ ni nǹkan yìí wà o. Á wá bẹ̀rẹ̀ sí í béèrè àwọn ìbéèrè. Nípa bẹ́ẹ̀ yóò gbọ́ ìrere Kristi, ayé rẹ̀ ó sì yí padà. Nítorí náà iṣẹ́ tí iṣẹ́ ìyanu ń ṣe nìyẹn. A sọ pé Ọlọ́run ló ń ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ agbára, ṣùgbọ́n ènìyàn ló máa ń lò. Ènìyàn ní ojúṣe láti fi ara rẹ̀ sí ipò tó jẹ́ pé Ọlọ́run ó lè lò wá. Torí pé ìgbà míì wá á sọ pé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí ó dùn gbọ́, ṣùgbọ́n kí wá ló dé tó jẹ́ pé ìgbà míì wà tó jẹ́ pé a retí iṣẹ́ ìyanu, retí retí ẹ̀, tó jẹ́ pé Ọlọ́run ò ní í ṣe, tá a sì ní rí? Ẹ jẹ́ padà sí ìwé ìsàn àwọn àpòsílẹ̀ orí 14 tí à ń ṣàgbéyẹ̀wò yẹn, àgbéyẹ̀wò yẹn, oyin ẹnu orí 14. Ṣe mọ̀ pé ẹsẹ̀ kẹta la kà? Ẹ jẹ́ á tún ẹsẹ̀ kẹta yẹn kà. Ó ní nítorí náà wọ́n gbé ibẹ̀ pẹ́, wọ́n sì ń fi ìgboyà sọ ọ̀rọ̀ nínú Olúwa, ẹni tí ó jẹ́rìí sí ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀, ó sì ń yọ̀ǹda kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu máa ti ọwọ́ wọn ṣe. Ẹ jẹ́ wo nǹkan méjì tí Ọlọ́run ṣe, tí a sọ wípé Ọlọ́run ṣe nínú ẹsẹ̀ yẹn. Bíbélì sọ fún wa, ó ní wípé Ọlọ́run ó jẹ́rìí sí kí ni o? Kí lọ́lọ́run jẹ́rìí sí? Ẹni tí ó jẹ́rìí sí ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀, ó jẹ́rìí sí ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ni wàásù tí wọ́n ń wàásù, ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀. Ó jẹ́rìí sí. Nǹkan kejì tí Ọlọ́run ṣe ni pé Ọlọ́run ó sọ pé Ọlọ́run yọ̀ǹda kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kó di ṣíṣe. Ọlọ́run yọ̀ǹda iṣẹ́ àmì àbí iṣẹ́ àmì. Nítorí náà a ó rí i pé nǹkan tá a sọ yìí, nǹkan tá a kọ sí orí pátákó yìí, ó jẹ́ ká mọ̀ wípé bí iṣẹ́ ìyanu ṣe ṣẹlẹ̀, a jẹ́ wípé iṣẹ́ Ọlọ́run àti ìpinnu Ọlọ́run ni. Kò ń ṣe iṣẹ́ ènìyàn, kò ń ṣe nǹkan tó jẹ́ pé èèyàn kàn ìdé rò wípé a fẹ́ kí iṣẹ́ ìyanu ó ṣẹlẹ̀ nísìnyí yóò ṣiṣẹ́. Nítorí náà Ọlọ́run ló ń yọ̀ǹda kí iṣẹ́ àmì kí ó ṣẹlẹ̀. Lóòótọ́ a lè gbàdúrà fún iṣẹ́ àmì láti ṣẹlẹ̀. Tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́ àti agbára ẹ̀mí mímọ́, nǹkan tó jẹ́ wípé yóò gbà wá ní ọ̀pọ̀lọpọ̀ àkókò láti ṣàlàyé ni. Ṣùgbọ́n oríṣiríṣi àlàyé la lè rí nínú Bíbélì tí Bíbélì kọ́ wa nípa nǹkan tó máa ń mú iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì kó rọrùn láti rí, pàápàá jùlọ nínú ìpàdé tàbí nínú àpéjọpọ̀ onígbàgbọ́, nǹkan tó máa ń jẹ́ kó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ọ̀kan nínú àwọn nǹkan yẹn ó ní nǹkan tí mo sọ nínú àlàyé tí mo kọ́kọ́ ṣe wípé ènìyàn ní ojúṣe láti fi ara rẹ̀ sí ipò tó jẹ́ wípé Ọlọ́run ó lè lò wá. Ṣé ẹ mọ̀ pé èèyàn lọ́lọ́run máa ń lò? Ọlọ́run ló ń ṣèpinnu láti ṣiṣẹ́ ìyanu àti gbọ́, ṣùgbọ́n ènìyàn ni ó lò. Tí ènìyàn tí ó bá fẹ́ lò, tí ò bá fi ara rẹ̀ sí ipò tó jẹ́ wípé yóò rọrùn kí agbára Ọlọ́run ó ṣiṣẹ́ láti ipasẹ̀ ẹni yẹn, a ní rí farahàn agbára Ọlọ́run. Oríṣiríṣi ọ̀nà lèèyàn lè fi dí Ọlọ́run lọ́wọ́ tí Ọlọ́run ò ní lè lò yàn. Nítorí náà ó yẹ ká mọ̀ ìyẹn pé oríṣiríṣi ọ̀nà ló wà: àìgbàgbọ́, àìgbáradì, oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ pé kí ó yẹ pé èèyàn máa kíyèsí nǹkan míì, kó má kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run, kó má kíyèsí nǹkan tó ní í ṣe pẹ̀lú Ọlọ́run. Nípa bẹ́ẹ̀ bọ́lọ́run fẹ́ lò wá gan-an, àní lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ọlọ́run nítorí pé èrò wa yàtọ̀ sí èrò tiẹ̀. Ẹ jẹ́ á tẹ̀síwájú, ẹ jẹ́ á lọ sí ẹsẹ̀ kẹrin báyìí ní kánmọ́kánmọ́. Ìwé ìsàn àpòsólì orí 14 tá a wà yẹn, ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkẹrin. Ó ní ṣùgbọ́n ọ̀pọ̀ ènìyàn ìlú náà pín sí méjì. Apá kan dàpọ̀ mọ́ àwọn Júù, apá kan sì dàpọ̀ mọ́ àwọn àpòstélì. A sọ pé àwọn kan wà tó yẹ pé wọ́n ó gbàgbọ́ tá a bá wàásù ìhìnrere Kristi. Ẹ rí i pé ní báyìí ìwàásù ìhìnrere Kristi tí wọ́n ṣe kò ń ṣe pé wọ́n wàásù nìkan, agbára Ọlọ́run farahàn nípa ìwàásù wọn. Síbẹ̀ kí ni nǹkan tí ẹsẹ̀ kẹrin sọ fún wa? Àwọn kan gbàgbọ́, àwọn kan ò ní gbàgbọ́. Torí pé a máa ń rò wípé tí iṣẹ́ àmì bá ṣẹlẹ̀, tí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu bá ṣẹlẹ̀, gbogbo èèyàn ni ó gbàgbọ́. Rárá o, ẹlòmíì ó rí iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu kòrókòrò báyìí, kò ní gbàgbọ́ nínú Kristi. Nítorí náà kò ń ṣe gbogbo èèyàn. Ìpinnu láti gbàgbọ́, ìpinnu tó ń tinú èèyàn wá ni. Níbẹ̀ yẹn a rí i pé àwọn kan gbàgbọ́, àwọn apá kan wà tí ó gbàgbọ́. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkarùn-ún sí ẹsẹ̀ ìkeje, torí pé bẹ́ẹ̀ Ni a ó parí ẹ̀kọ́ eléyìí sí. A sọ pé bí àwọn kèfèrí àti àwọn Júù pẹ̀lú àwọn olórí wọn ti fẹ́ kọlù wọ́n láti ṣe àbùkù sí wọn àti láti sọ wọ́n ní òkúta, wọ́n mọ́ wọ́n sì sá lọ sí Lystra àti Débẹ̀ ìlú Lycaonia àti sí agbègbè tí ó yí i ká. Níbẹ̀ ni wọ́n sì ń wàásù ìhìn rere. Nǹkan kan tá wà tí ó yẹ pé a fẹ́ fi hàn wá níbẹ̀ yẹn. A sọ pé ara ohun tó ṣe pàtàkì láti kọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn àpọ́sítélì ni wípé wọ́n lè má wà ní ipò tí wọ́n fẹ́ràn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tàbí kí wọ́n wà nínú ìṣòro. A rí i pé ńbẹ̀ yẹn wọ́n lé wọn, wọ́n lé wọn, wọ́n tẹ̀lé wọn, wọ́n fẹ́ sọ wọ́n ní òkúta pa. A sọ pé síbẹ̀síbẹ̀ wọn kì í jẹ́ kí ipò tí wọ́n wà, wọn kì í jẹ́ kó dí iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Yálà wọ́n máa ń lò ó gẹ́gẹ́ bíi wípé Ọlọ́run gan-an ló fi wọ́n sínú ipò náà ni. Lóòótọ́ lóòótọ́ a mọ̀ pé kò ń ṣe pé Ọlọ́run ló fún àwọn èèyàn tó ń ṣe inúnibíni, àwọn tó ń lé wọn. Kò ń sọ Ọlọ́run ló fún wọn ní ìṣípayá wípé ó yá o, ẹ tẹ̀lé àwọn àpòsílẹ̀, ẹ lé wọn kẹsẹ̀ wọn mọ́ balẹ̀. Kò ń sọ Ọlọ́run. Àwọn tó jẹ́ wípé wọ́n ń ṣe inúnibíni sí wọn, tó kí ọ̀pọ̀lọpọ̀ wọn, Sàtánì ló tiẹ̀ máa ń gbérù nǹkan bẹ́ẹ̀ dìde, nítorí pé kò fẹ́ kí wọ́n ó wàásù ìhìnrere fún àwọn ènìyàn kí wọ́n ó lè yí padà. Nítorí náà Sàtánì ló máa ń gbé àwọn ènìyàn dìde láti ṣe inúnibíni. Síbẹ̀síbẹ̀ a ó rí i pé àwọn àpọ́sítélì kò ń ṣe pé wọ́n sá lọ o, ṣùgbọ́n àwọn ò sá lọ kí wọ́n sọ pé ah, àdúpẹ́ o, àdúpẹ́, àti sá lọ, ah, àtúnṣe bẹ́ẹ̀ mọ́ o, àtún wàásù ìhìnrere wọn, wọn ò ṣe bẹ́ẹ̀. Níbi tí wọ́n sá lọ, kí ni wọ́n tún ń ṣe? Wọ́n tẹ̀síwájú láti máa wàásù ìhìnrere. Kí nìyẹn kọ́ wa? Òní wípé nǹkan tó jẹ wọ́n lógún jù ó ní ìwàásù ìhìnrere Kristi, kò ń ṣe ipò tí wọ́n wà. Ìdí àdìjẹ́ máa sọ báyìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ìgbà míì wà tó yẹ pé ẹlòmíì ò ní sin Ọlọ́run. A ó bi léèrè pé ah, kí ló dé tó jẹ́ wípé ah, a máa rí nípàdé àdúrà, à ń ṣe iṣẹ́ ajíhìnrere, àrí yín, à ń wàásù Kristi, àrí yín, kí ló ṣẹlẹ̀? Ah, ẹ mọ tójú mi ń kàn ní báyìí o. Ah, tí wọ́n bá wá sọ oríṣiríṣi èkíní, èkejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, báyìí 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 lójú wọn ń rí ipe tó bá pẹ́ wà nípò yẹn, ẹ mọ, ẹ wo ẹni tó wọ bàtà ló mọ ibi tó ti ń tàun jàre, torí pé ẹ̀sìn nínú ipò kan náà tí mo wà ló jẹ́ kẹ́ ẹ máa, ló jẹ́ kẹ́nu yín ó máa jó báyẹn, kẹ́ ẹ máa wàásù ìhìnrere Kristi. Rárá o. A rí àpẹẹrẹ àwọn àpòstélì pé ipòkípò tí wọ́n wà, wọ́n tẹ̀síwájú láti máa wàásù ìhìnrere Kristi. Wọ́n ń wá àǹfààní láti sin Ọlọ́run. Nǹkan tá à ń sọ nìyẹn. Nítorí náà kò sí àwọn àwáwí kí àwáwí tó yẹ kó dí wa lọ́wọ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́ láti lè sọ wípé ah, tí nǹkan bá rọrùn fún mi, màá tẹ̀síwájú láti máa sin Ọlọ́run. Nǹkan ò tí ì rọrùn ni rárá. Ẹ jẹ́ ká wá àǹfààní yẹn. Nǹkan táwọn àpọ́sítélì máa ń ṣe ni pé wọ́n á sin Ọlọ́run débi wípé tá a bá ṣọ́ra, a ó rò pọ̀ Ọlọ́run gan ló fi wọ́n sínú ipò tí wọ́n wà yẹn ni. Ṣùgbọ́n kò ń sọ Ọlọ́run ló fi wọ́n sínú ipò tí wọ́n wà yẹn, wọ́n kàn lo àǹfààní yẹn láti sin Ọlọ́run ni. Tó bá di ní ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú láti inú ẹsẹ̀ ìkẹjọ. Jésù Kristi ni Olúwa.